Ẹ káàbọ̀ sórí ìkànnì BAM TV Africa. Èmi náà ni a ò ní fẹ́ lòmíì ṣe mí, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Biliamin Adétòkunbọ̀ Mọ́ Yusuf. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ ní ìṣe wa, ohun tí àwa ń gbé dání òun ni ọ̀rọ̀ tí ó dá lórí àṣà àti ìṣe. Bẹ́ẹ̀ náà a tún máa ń sọ̀rọ̀ nípa ìrìnnà, èyí tí olóyìnbó ń pè ní travelling. Ṣùgbọ́n ní èní, a ó máa sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Kí ni nǹkan tí a wá fẹ́ dá èní ilé lórí? Òun ni tí à ń pè ní èèwọ̀ ní ilẹ̀ kóòtù òjìire. Èèwọ̀ mọ̀ pé oríṣiríṣi ilẹ̀ Yorùbá. Bí a ṣe rí èèwọ̀ ní fún ìlú, bẹ́ẹ̀ la ṣe rí èèwọ̀ ní inú ìdílé. A ní èèwọ̀ láàrin ọ̀rẹ́, a sì ní èèwọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n èyí tí n ó fi bẹ̀rẹ̀ lénìí, ó ní èèwọ̀ tí ó dá lórí bí a ti ṣe ń wu ìwà. Ìjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ní ilẹ̀ kóòtù òjíire, bí ọmọdé bá da epo nù, a kì í narú ọmọ bẹ́ẹ̀. Nítorí tí a bá narú ọmọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó máa ń fà nínú ayé èèyàn. Kí ẹ lè rí irú eléyìí ní àrídájú, ẹ wò ó.
Iwájú ayé ń bá o, ẹ̀yìn ayé ń bá o, ń bá alẹ̀, ń bá sámà tó taṣọ funfun bóra. Mo ti ní kí n ṣe mo ṣe yìí o, kọ́mọ aráyé ọmọ àbàṣírí mi o. Àfẹ́ kábàáyé la fẹ́ ayé fẹ́ náà o, lòrùn rẹ o. Bá a bá gbọ́mọ tuntun, ìyẹn yọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni o, ó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ mi ni o. Kọ́ máa fowó ńláńláńláńláńláńláńlá kọ́ máa gbé wá sọ́dọ̀ èmi àjí o, kí n má ṣàṣetì mọ́ o. Gbogbo bí tó ń bá yọ sí, kọkùnrin ọmọ anífẹ́ mi, kóbìnrin ọmọ anífẹ́ mi, kọ́mọdé ọmọ anífẹ́ mi, kágbà ọmọ anífẹ́ mi, kélé ìbò funfun ọmọ anífẹ́ mi. Wọ́n máa ń pè mí lọ́tàn lọ́sìn, wọ́n máa pè mí fúnṣẹ́ ńláńlá, owó ńláńlá, ràbàtà ràbàtà, wọ́n máa pè mí. Torí bẹ́ẹ̀ kẹsẹ̀ bẹ́ẹ̀, gbogbo ojú tó ń wò mí dẹni ayé fẹ́ o, ilé ìṣàṣetì Olódùmarè má jẹ́ ń wàwẹ̀ náà. Ẹ bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀.
Má jẹ́ wọ́n fún yín gbà tí gbàgbó lọ́wọ́ ṣe.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Bóò ni?
Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, mo lẹ lórí ẹ̀rẹ́ tẹ kàlórí tẹ ń kọ́kọ́ tẹ ń kó ẹrù lọ báyìí.
Wo jẹ́ tiẹ̀ kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ náà.
Ọpẹ́ tèwo?
Ibi tó mú mi lọ lọ́jọ́ sí, kò tí ì pé ọjọ́ kẹta tí mò ń wọ ẹsẹ̀ náà, àfi bí ìpòun ló fi bẹ́ẹ̀ ọ̀nà bẹ̀rẹ̀ sí ní sí ni. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ń relura wo àwọn méjèèjì yìí, mò ń kó wọn lọ bí iṣẹ́ kan nù. Mo ti kó àwọn kan náà lọ bì kan, tí n bá tún kó àwọn eléyìí débẹ̀, èmi gan tún lọ bí iṣẹ́ mi. Kódà èyí tí ń ṣe lọ́la, ó tún ti wà lẹ̀.
Ẹkùn tí n bá ṣe ọgbọ́ ibi tí mo mú ọ lọ ta lọ ṣáájú ti bí àbí níbẹ̀ ni ọṣẹ wa ti dáhùn.
Ó ti pẹ́, ó iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní relura wọn ni. Kódà iṣẹ́ ọ̀hún gan-an ó ti fẹ́ gbẹ̀mí mi báyìí, ó pọ̀ bàjẹ́ bàjẹ́. Dákun, ó ṣe wà.
Ibi tó ní mo mú ọ lọ.
Ibi tá a ti lọ ṣáájú.
Ọ̀ wá ti wẹ̀ ju ọjọ́ 3 lọ tíṣẹ́ fi dáhùn láre.
Àfi bí ìpòun ló fi àdánwò náà bẹ́ẹ̀ ni, ó sì yọ kúrò lága. Bó o ní tọ̀dọ̀ tiẹ̀? Kí ló dé?
Òní ló di yeye.
Ìjẹjẹ.
Kódà gẹ́ mo tán gbà wọn rò pé ń gbọ́jọ́ 7, mo tán yí kó lomi tútù, mo bẹ̀rẹ̀ sí fomi gbóná wẹ̀.
Ọ̀wẹ́ bọ́n ṣe ni ó àwẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni tí ń wẹ̀, kódà gẹ́ mo tán fàṣẹ jù bọ́.
Bó ló ṣe á jẹ́?
Kò yé mi o.
Torí ọ̀dọ̀ tèmi wo iṣẹ́ ń ré lura wọn ni. Kódà iṣẹ́ náà ti àlọ́là tí ń ṣe lọ́la, kódà tí ń ṣe tó súyè parí, ó ti wà lẹ̀. Bó ń tọ́jọ́ jẹ́ sí á jẹ́?
Ó ti yé mi, ti yé mi. Àwọn tó ń lé mi ni wọn padà ẹnu ẹ̀ lọ́wọ́ àjọ kùmọ̀. Má lọ, má lọ bí iṣẹ́ tiẹ̀.
Ẹ já máa lọ, ẹ já lọ.
Ǹjẹ́ wàhálà ò ti dé báyìí? Èmi Owólabí. Àwọn ìyá àti bàbá mi wọ́n máa ṣì yẹn sọ lẹ́kọ̀ọ́. Ẹ̀ẹ́dẹ́kun sí Owólabí wà ní àbóṣì lábí. Èmi tí mo mú yẹn lọ lọ́lé alájò.
Ájò wa kọ̀kọ̀ dáhùn lára tèmi ọlọ́jọ́ 3 péré òun gbàgbà lu iṣẹ́ ni tèmi ti gbẹ́ jẹjẹ ní sí o. Mo tán wẹ̀wẹ̀wẹ̀, mo wẹ̀ lérí odò, ṣé kí n wẹ̀ lérí sáré? Mo wò pé àbí ń bọ̀ kọjọ́ 3 ńgbà wọn ni kò ní pẹ́, kò ní pẹ́. Mo yí kó lómi tútù mọ́ sọ́dọ̀ mi gbóná. Ǹjẹ́ ayé mi ọ̀wá ta báyìí? Tí èsè pa ayé, tí èsè para mi yí gbé. Ah, abẹ́ yìí ń bẹ lára mi, ẹ má wò mí rẹ̀. Ah, ngbèlè ní bọ́sọ̀ aṣọ ṣé wàá yọ mí ni kọ̀tẹ́tẹ́ mẹ́ta pẹ́jẹ́ mọ́tí pẹ́jẹ́ mọ̀wẹ́tẹ́ ń yàn àyà ti dáhùn lára mi. Nkẹ́ tó ń bẹ̀ ńlẹ̀ kò gbé tó kí n wá gbowó etí òun ṣe nkẹ́ tó ń bẹ̀ ńlẹ̀ fún un tó bá tẹ̀ tẹ̀ ń tán wọ́n sọ àtẹ̀mí lérí ibú wọ́n ti yé mi. Ìwọ àti bàbá ẹ wá jẹ ẹjọ ṣe ẹjọ yíbírí ẹyí kó lórí tiẹ̀, ẹ wá da ọ̀sìn sí ní tèmi ẹnu ẹ̀ lájọ wa ni ìwà ni lọ́bi tí ń lọ́mọ nígbà ń bá gbọ̀nà ẹ̀bẹ̀ tí ń bá lọ jábá wọn gbogbo nǹkan wọn ní kó dànù eré ni wọ́n gbé. Ẹ dákun, ẹni wẹ̀ tiẹ̀ lọ́jọ́ kẹta àtẹ̀mí ọjọ́ keje, ṣé tó bá jẹ́ tó bá di tàdógún ni kó tó wá tó dé ọ̀nà ọ̀rọ̀ mi. Ọwọ́ á mú ọṣẹ tó yẹ kó ṣe fún mi, wọ́n á ń gbé bẹ́ẹ̀ lérí burúkú nǹkan ọmọ ṣẹlẹ̀ rẹ̀ kan nǹkan tó kẹ́mẹ̀ nǹkan tó kẹ́mẹ̀ ẹ yá wèrè ẹ wo ẹ jìn sọ́fìn ìwà lọ́bi tí ń lọ́mọ.
Olórí ibú ọ̀nà mi pa ni ìwọ àti ta ni kí ni tó o bá súnmọ́ mi ó lè o sì sọ̀rọ̀ wọ̀rọ̀ tó fi ń kàn mí ó ní fi ṣe nǹkan rẹ̀ mọ́ nílé ayé ó tún fi wọ́n káwọ́ mọ́ ẹyẹ 16 mọ́ ni ẹ̀yin ẹyẹ mi.
Ẹ mọ ọfẹ kẹyẹ jìyà á fi ṣàṣàn mo rò pé yẹ lọ.
Tí o bá bí ọ̀dà wá.
Sọ Ṣe ikọ̀ wá síbi tí ń sàn di.
Níbo? Mo ti kú ẹ̀yin ẹyẹ mi dà ẹ̀yin ẹyẹ mi dà.
Bàbá dé báyìí ń pa wọn jẹ ni.
Ẹ wo ẹ ẹ ṣe sùúrù o. Sórí kẹ́yẹ̀ rẹ ó tó pàjẹ́ fẹ́ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́. Ọkọ rẹ ni o, ó wọ́dọ̀ mi wá yáwó èlé láti ẹjọ́ ìní fò ní dòní ní pọ̀ ládọ́là mo ti dé lónìí owó mi dà ó yáwó. Mẹ́ẹ̀bí ìwọ ló lóun kò fún.
Èmi ọ̀pọ̀ mọ́ mi ni.
Ẹ ta lọ parọ́ mọ́.
Fún kankan fún mi kòkó wọ́n délé.
Ẹ dẹ́kun.
Kòkòwò délé.
Ẹ wẹ wẹ wo.
Ó ti rọrùn báwọn.
Ẹ wẹ ní sùúrù ẹ ní.
Ẹ bọ́ bí.
Nǹkó délé àbí.
Ó ti lóò kòwó délé. Bá ń kówó mi. Wo bí bá ń gbówó mi.
Ó ti wá dà. Ẹ wọ ẹyìn.
Ìgbọ́n kankan o.
Ẹ wọ ẹ wọ.
Ìgbọ́n kankan lẹ́yìn owó mi.
Sọmọ pé ìdákúdà tó fẹ́ dálẹ̀. Ìdákúdà tí mo bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n. Tí mo bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n lẹ́nu. Ẹ wá gbọ́. Wá gbọ́.
Kó o tó kàròyìn iye aago tó bà ká. Kọ́kọ́ bá ń kówó mi.
Ẹ dẹ́kun. Gbogbo ohun tó ń sọ yìí nísìn. Ṣé ìbọn ó sì gbọ́rọ̀ ẹnu tèmi náà?
Bá ń kówó mi ọkùnrin.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ ní sùúrù ẹ ní sùúrù sọ̀rọ̀ mi yé. Kí ló dé?
Owó ni.
Ń gbọ́ wájú owó sẹ́fẹ̀sì gbọ́ tẹnu mi.
N ò lè gbọ́.
Ó ń gbèsè má rẹ̀ wọ́n ni.
Mebo ti ń sọ láti ẹjọ́ ìpò òkòwò mi fún mi.
Ẹ ṣe máa nì ní fún
Ńgbà tó wà fún mi ṣé wọn ò ní gbọ́ ṣe mo mebo owó èlé ni. Ńgbà tó ọgbà tó ọ̀sán bò lẹ́lòmí ò ṣe rí ya.
Ẹ dẹ́kun ṣé máa nì ní sẹ́ni ẹ̀.
Ètí ń bẹ lápò rẹ kó bọ́ọ̀ta o.
Èwo ní bẹ lápò mi?
Ẹgbẹgbẹ wọn
Ẹ kí n bọ́ ṣòkòtò lẹ̀kọ́ ọmọ kan kí n fi ro kí n má fi ro káàkiri.
Kò kàn mí, máa fi ro wèrè tó bá fi kí. Mẹ́bọ́dọ̀ ìyàwó rẹ ló fi lọ.
Ta ló ń bẹ ta ni ta ṣé mo wá gọ̀ ṣé mo gọ̀ ṣé mo.
Sọ ń gbọ́rọ̀ wèrè lẹ́nu ìyàwó rẹ. Sọ ń gbọ́rọ̀ wèrè lẹ́nu ìyàwó rẹ. Tí ẹni kọ́ lọ́ọ́ mọ̀jẹ̀ èèyàn ọ̀gọ̀. Èmi náà gọ̀ Ẹ ìwọ náà ló dúró tì mí, àní ọba ń kówó mi.
Ẹ ṣe bẹ́ẹ̀ mi tí mo sì gbowó lọ́wọ́ ẹni. Ọ̀ya wa wa mi tọrọ dé dúró yìí. Ní sùúrù òní dààmú. Ọlọ́run ò sì ní pa àwọn ọmọ ẹ̀.
Àmín.
Gbogbo tí mo fẹ́ sọ fún ẹ mo fẹ́ kó gbà mí gbọ́.
Ọ̀dà.
Ẹni tí mo torí ẹ̀ tí mo torí ẹ̀ tí mo torí ẹ̀ ṣe ẹ jẹ gbèsè. Olólùwọ̀n ọmọ mímọ́ yìí.
Kò mọ̀ ọmọ o, tọrọ tí ló kówó rẹ̀ bò mí ni.
Nígbà tí ìwà àti ikú ni. Ó yẹ kó mọ̀ pé mi náà ní san gbèsè mi. Ṣọgbọ́n ní san. Mọ́ ń fi ń dán lójú. Wo ilẹ̀ rẹ̀. Ìdájọ́ tí mo fẹ́ dá gbogbo ẹ tí ń bá ń dá sí i lẹ́yìn tó bá ń káyé mi ó bàjẹ́ ayé tiẹ̀ ní ó bàjẹ́.
Ẹ kò lè ṣe pé má ṣe pé ẹ kò dá sí kò dá sí èmi ni ó kọjú sí èmi ni ó kọjú sí má wo bẹ̀ má wo bẹ̀ má wo bẹ̀.
Ìyá ẹ lówó èlé.
Èmi rèé.
Mo ti gbà mo ti gbà ní.
Ẹ ó yọ̀ǹda.
Gbogbo owó tó bá ní mo fowó ṣe mo gbà pé mo fowó ṣe.
Yóò tún lé
Àmọ́ tó bá di ọ̀sẹ̀ 2 lónìí. Ilẹ̀ rèé.
Ó ní.
Ẹ mọ̀ pé mo fi kan.
Òǹgbélẹ̀ káàkiri ni òun rèé.
Mo fi kan àṣẹ.
Àṣẹ ni.
Tí n bá ẹ san owó ni lọ́sẹ̀ 2 gbogbo àrà tẹ bá lè fi mí dá.
Ṣé èsè pọ̀ ń yọ nǹkan mu díẹ̀díẹ̀? Mo ní gbowó lónìí ọlọ́sẹ̀ 2 sí òjò sí òsì ọ̀rẹ́ ọ́.
Ẹ mọ̀ jù ò lé ọ̀sẹ̀ 2 ẹ mọ̀.
Kó mọ̀ lé.
Ṣé mo ti jẹ gbèsè kan mọ́ sálẹ̀ lójú ẹ̀rí? Tó ti gbọ́ ní sàn.
Ẹ ń ṣe ẹ ń sọ ní wí ìwọ gangan ni ó fẹnu rẹ sọ̀rọ̀ pọ̀ ìwọ mi.
Ṣé wàá ní sàn ni?
Ẹ ń gbé sọ san ẹ̀wọ̀n èso wọn ò sọ sí san ẹ sọ bẹ́ẹ̀ ṣe sanwó mi tí ó fi rọgbọ. Ètí ìyàwó rẹ ṣe é sẹ́ tí ìwọ kan náà ṣe é sẹ́ èmi ò fara mọ́ ìjọ wo lẹ́sàn-án.
Àwọn rẹ̀ lọ́lọ́.
Àwọn rẹ̀ lọ́ọ̀ bíi ti yín.
Tàbí gbọ́. Ẹ wo ẹ fọkàn balẹ̀.
Mo mọ̀ tí dọ́kọ̀délé dání
Tó bá ti di ọ̀sẹ̀ 2 sásìkò yìí.
Ẹ ẹ sàn.
Gbogbo èmi ebe mi mọ yá o.
Òun náà ní pẹ́ sàn.
Èyí sì sàn.
Ẹ sì sàn.
Kò ní burú. Àjíwá ni wọ́n èsè o.
Ẹ jí wá.
Wọ́n jí wá ni o.
Ẹ jí wá. Ẹ jí wá.
Má jẹ́ wọlé wọlé ọkọ̀ kànga o.
Ẹ jí wá.
Ìyàwó rẹ̀.
Ah, ẹ jí wá.
Má jẹ́ wọlé wọlé ọkọ̀ kànga o.
Ẹ jí wá.
Dídá mọ̀ ń lọ yìí o. Tí n bá débẹ̀ bàbá mọ́wọ́ mi àti wo àtìyàwó rẹ̀. Èmi bó mọ̀ pé mo ní wèrè lórí. Ìmọ̀ ọ̀rọ̀ yín bójó bọ́ jẹ́ báyìí ni.
Ta ni?
Ẹ̀yin méjèèjì ni o. Torí wọn ló kówó fún o. Ìwọ ló kówó fún o. Owó mi.
Ọmọ olówó èlé.
Èmi rèé.
Ọmọ olówó èlé.
Èmi rèé.
Nígbà yóò dá wàhálà.
Ẹ kò sí wàhálà àjọ ọlẹ́rẹ̀ sún sẹ́yìn ẹbí ìyàwó rẹ̀ ló kówó fún.
Nígbà yóò dá wàhálà lọ́la. Wàhálà lọ́la.
Sún sẹ́yìn. Bójó bó jẹ́ ní ṣe bó mọ̀ mí. Nígbàwó mi o. Tí ìtúbọ̀ mi báyìí tí wọ́n sàn yín lọ. Nígbàwó mi o. Aládàánwò ọkọ ìyàwó.
Alọ́lọ́lọ́. Àbọ̀ wà bọ̀ wá.
Tá bàbá wa bọ̀ ńkọ́ sọ̀rọ̀ kí bàbá mi jẹ́ lóde.
Àbọ̀ ń bọ̀ wá bọ̀.
Sọ̀rọ̀ pé
Gbogbo èèyàn.
Gbogbo èèyàn kí ni?
Ó ti pa mí o.
Kí ni àwọn tí ń lọ fà kalẹ̀?
Ó ti dákú.
Bọ́dá kú wọ́n ò jí.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, lórí àwọn ìránṣẹ́ yìí, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ó yá gba ìyìn wa.
Àmín.
Àwọn ìránṣẹ́ yìí wólẹ̀ níwájú rẹ. Olúwa tan ìmọ́lẹ̀.
Àmín.
Bíbélì sọ wípé nítorí tí ọmọ tó wà ní òkùnkùn, nítorí tí ìmọ́lẹ̀ ń bẹ ní ọ̀dọ̀ rẹ, Olúwa tan ìmọ́lẹ̀.
Àmín.
Mahinda sikinda mekere santaya. Sinta papa matakari malimo sakarima.
Jésù mi o.
Olúwa tan ìmọ́lẹ̀.
Àmín.
Olúwa tan ìmọ́lẹ̀.
Àmín.
Kẹ́ ẹ ní ọ̀nà àbáyọ.
Àmín.
Olúwa ògo ni fún orúkọ rẹ.
O ṣé o Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó.
Ìyè òsánà.
Ẹ jókòó. Alàgbà Owólabí àbí kí ni wọ́n porúkọ yín?
Owó labí ni lóòótọ́, ṣùgbọ́n eléyìí kàn jẹ́ owó labí ni, orúkọ òrò rárá, ó kàn gbé orúkọ àríbí háràhárà lásán. Ìyá ń jẹ́, kódà ìyá ti bá a múlẹ̀ bí ẹ̀gbẹ́ su, ìyá ń jẹ́ débi pé kò rí bá ti ṣe bẹ́ẹ̀, kò sì rọ́nà gbígbà.
Ń fẹnu ara mi sọ.
Sọ.
Ènìyàn gúnṣàgùn lẹ́sẹ̀ ní àti lákàlàkàtà lábẹ́ lọ. Olùṣọ́ àgùntàn.
Mo ń gbọ́ yín o.
Ẹ ní dààmú.
Àmín.
Àwọn ìyá àti bàbá mi tó bí mi, ó dà pé èèkọ tí wọ́n sọ mí ní kẹ̀wù wọn ni. Àwọn kí nǹkan mi bẹ tí yóò jẹ ẹ̀wù. Tó bá jẹ́ pé wọ́n lọ wo àkọsẹ̀jáyé mi, wọn ò ní sọ mí lówó lábí. Ó yẹ kí wọ́n sọ pé gbowó pamọ́ ni èèkọ mi ọmọ ajẹ́. Torí ń ṣe mí lè mọ̀ àwọn méjèèjì pé wọ́n kàn sùn, wọ́n kàn kọrí síbi kan náà ni. Tá a bá fọmọ wọ́mọ á lù mọ́ pa, tá a bá fi ìyá wé ìyá á ṣe ìyá yẹn. Ṣẹ́rí ọ̀rẹ́ mi kan, bàbá rẹ̀ kú, wọ́n sì lọ sanwó iléèwé ẹ̀. Wọ́n kàn ní bàbá kan tí wọ́n wá sanwó iléèwé ẹ̀ ni. Wọ́n á parí ilé ẹ̀kọ́ ní báyìí. Wọ́n kàn fi péjọ kọ́kọ́ péjọ tì ilé lọ́wọ́ ni. Wọ́n ní bàbá kan ló ní kí wọ́n gbé wọn. Ní bàbá òun ọ̀rí bàbá tèmi àti ìyá mi. Wọ́n kàn sùn, wọ́n tiẹ̀ yí àpò. Ọ̀nà ìwádà ìwọ̀n dààmú wọn sófòrò káàkiri. Ẹ wo ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ dẹ́kun, ẹ bá ń fàdúrà jagun, ẹ lọ yọ idà, ẹ lọ yọ idà kẹ bá fi bí àwọn ọ̀tá tọrọ ìgbà kí mi. Ṣé mo mọ̀ pé Jábèsì ọmọ burúkú ni, ó sì béèrè, Olúwa sì fi fún, ó tún ìgbé ayé rẹ̀, wọ́n tún rọ, ẹ̀rẹ́ kan bá mi tán rọ.
Alàgbà Owólabí, ṣé kí n má parọ́ fún yín? Ẹ̀mí Ọlọ́run Jehovah ó ti fi hàn mí kọjá abẹ.
Ǹjẹ́ n sọ fún ọ? Mo sọ fún ọ, mo ní tá a bẹ dọ́dọ̀ wòlíì àgbà, gbogbo nǹkan tá a bá bá ń bẹ̀.
Lóòótọ́ àwa kọ́ là ń ṣiṣẹ́ o, Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Lóun ní bá yín rìn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí a fi hàn mí nígbà tí mò ń gbàdúrà, ṣe rí àwọn òbí tí wọ́n bí yín, wọ́n sọ yín ní orúkọ tó bá ìràwọ̀ ayé yín mu.
Ǹjẹ́ n sọ fún ọ?
Ṣe rí nígbà tí mò ń gbàdúrà, a mú mi rìnrìn àjò ẹ̀mí. Mo rí i pé agbóúnjẹ aládìídùn a gbé kalẹ̀ níwájú yín.
Níwájú mi.
Bẹ́ẹ̀ni, ẹ jókòó, wọ́n sì wọ̀ ní aṣọ tó rẹwà.
Wọ́n sì tẹ́ tábìlì síwájú mi.
Ẹ wá mú ọwọ́ ẹ fọwọ́ nù.
Bí ti máa ṣe ni.
Ó kù díẹ̀ kẹ́ ẹ bu òkèlè báyìí. Ẹnìkan bá mú ọwọ́ yín dání.
Gbàgì, ọ̀tá pọ̀.
Wọ́n á ní, Olúwa, kí ni ìtumọ̀ èyí? Olúwa fún yé mi wípé ológo ni yín.
Bẹ́ẹ̀ni, ó kógo wáyé.
Ẹ gbógo wá sílé ayé. Àwọn òbí yín sì sọ yín lórúkọ tó dára.
Ìyá àti bàbá wọn bí mi dà.
Ṣùgbọ́n alàgbà, Ọlọ́run tí à ń sìn, Ọlọ́run tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo ni.
tó sì lè ṣe
Gbogbo lẹ́yìn tẹ́ ń sọ ẹ̀kí bẹ́ẹ̀ tí sọ̀rọ̀ mọ̀ tẹ́bí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo kàn fi ń rẹ́rìn, mo kàn ń rẹ́rìn torí pé ibi tí ẹ ò sọ̀rọ̀ dé, ẹ̀mí Ọlọ́run ti mú mi rìnà kọjá bẹ̀.
Bẹ́ẹ̀ tí ń rí.
Ṣe rí ọ̀rọ̀ yín, ẹ nílò àwẹ̀.
N tí ẹ lè gbá mọ́ lọ́sà.
Tí ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Ẹ nílò láti lọ sórí òkè kankan. Ìgbésẹ̀ kékeré ń lẹ nílò Ẹ ní láti rí ara yín sílẹ̀.
láti gbé.
Ó fọkàn rẹ balẹ̀ ni.
Ṣé rí ẹnìkan bẹ gẹ́gẹ́ bí a ti mú mi rí, ó súnmọ́ yín gbágígbágí, ó súnmọ́ yín púpọ̀, a lè pè ní ẹ̀jẹ̀ ènìyàn. Ibi tí ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó súnmọ́ yín dé, ẹni yìí òun lẹ́ṣẹ̀, ẹ sì gbọ́dọ̀ bẹ ẹlẹ́dàá ẹ̀ kó dáríjì yín. A fi hàn mí pé ẹ gbọ́dọ̀ lọ bẹ ìṣẹ̀dá yìí.
Ẹ wo, ó ti da, ó ti da, mo ti mẹ́ńtọ́ sọmọ mi. Ọ̀nà tí wọ́n bá yọ sí mi rèé, kè é wá san fẹ́ san, kè é wọ̀ fọwọ́, ọmọdé gbẹ́ rí ní jókòó, bọ̀yọ̀bọ̀yọ̀ ní bí ọ̀gbọ́dọ̀ rẹ̀ kí wọ́n máa dòrì kápá, apá òní kápá, wọ́n máa dòrì kóṣe, apá òní kóṣe, ẹ máa dòrì kápá. Ó ti da. Ẹ wo, ẹ wo, ẹ má mú, ẹ má rí nǹkan kan mọ́. Tẹ bá tán rí jùmọ̀ lè lọ pa nílé, èmi lọ́wọ́ kò
lọ pa.
Ó ti da, ó ti da, bí ẹkẹ mímọ́ èmi lọ fi Èmi lọ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàmú, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú èmi lọ fi dè.
Ibo ló ti ṣe báyìí náà?
Ó ti já, ẹ wo, ìdè ti já o, ó ti já, ìdè ti já o, ó ti já.
Ọ̀rẹ́ yín mọ gbogbo èdè tí ń pè yìí ní òpè káyé ẹ̀ ti dá látijọ́ yìí.
Ẹ wo gbogbo tí ń dà láàmú gan ni o.
Ibi tí ọ̀rẹ́ yín lọ, ibi tí ó fọkàn sí, ibẹ̀ kọ́ ló wá ń sọ̀rọ̀ báwo.
Kí la wá sí báyìí?
Àfàìmọ̀ kí ọ̀rẹ́ yín kó mọ̀ pẹ́ nínú ìyà.
Ẹ jẹ́ n tètè rí, ẹ jẹ́ n tètè lé mú.
Kò tí ì rí ìyà jẹ o.
Ẹ jẹ́ n tètè lé mú.
Kò tí ì jìyà rárá o.
Ẹ jẹ́ n tètè lé mú.
Kò tí ì jìyà kankan. Ọmọ adúwọ̀ ọ̀fọ̀n nìyà ń jẹ́. Ìwà ń pọ̀ fọ ti Èkó, ń pè mọ́ ti Ìbàdàn, ń pè tàkúrẹ́ mọ́ ti Ọ̀wọ̀. Wo Jésù á ṣàánú fún ẹ. Ìyá wa agbẹ̀bídà.
Tí ń bá mi jẹ, tí ń bá mi mọ, tí ń sọ̀rọ̀ mi lẹ́yìn, Ọlọ́run ọba ni ẹ bẹ̀.
Kí là mú yín?
Bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ náà lórí.
Ta ni?
Dẹ́kun bọ̀ lọ ń lọ.
Kí ló dé?
Ó lórí àbí? Ìwọ̀n ò lè sọ fún mi tí. Kò wá dà. Ó yẹ.
Ẹ dákun, kí ni wọ́n sọ fún yín?
Wọ́n lẹ́ni tí ń ṣe mí. Wọ́n ní yóò ro dẹ́dẹ́, yóò kẹ̀ dúdú. Yóò wá fẹ́ jáde, yóò fi yarí ní ràgàdà ràgàdà, yóò fi sétí.
Wọ́n lẹ́yìn tí ń ṣe yín. Yóò rò dẹ́dẹ́, yóò kàn dúdú, ìta sì lọ́ọ́ bá.
Ìta nípa.
Ṣé wàá lèmi ni mò ń ṣe ọ́ ni?
N ò pé ọjọ́ gàtẹ́ tó bá fìgbà kan yóò fara jọ̀wọ́, tó bá fìgbà kan kò ní fara jọ̀wọ́, bọ̀ tá bá rò ó pọ̀ náà, ìwọ náà lè jẹ́ mi torí wọ́n lẹ́ni tó sọ́mọ́ mi bí iṣẹ́ ọ̀rùn.
Sórí.
Jèbúrẹ́.
Ẹ wá gbà mí ni. Ẹ kí ló tẹ̀ ń sẹ́ra dáadáa báyìí náà?
Ìṣe dáadáa.
Ẹ tiẹ̀ kọ́kọ́ dìde náà.
Má jẹ́ n dìde.
Mo ní ẹ dìde.
Má jẹ́ n dìde.
Ìmọ̀ lọ o.
Má lọ, má lọ.
Kí ló tẹ̀ ń sẹ́ra dáadáa yà báyìí gan-an?
Ibi tí mo lọ, wọ́n lẹ́jẹ̀ mi ní í ṣe mí. Wọ́n á wò pé ìlẹ́jẹ̀ kankan, wọ́n náà lẹ́jẹ̀ mi.
Èmi.
Tá a jọ ń wọlé, tá a jọ ń jáde.
Bí mo ṣe wà, inú mi mọ́ funfun ni. Ìyẹn ní nǹkan kan.
Yé oore yèyé mo gbé inú ẹ mọ́ báyìí.
Inú mi mọ́.
Níwọ̀n tó lọ́lọ́ kẹyẹ 16 wá.
Ẹ wò baálé mi, tó bá ṣe pé tẹyẹ ẹjọ́ òní tí mò ń sọ ni. Èmi máa ń ṣe é nì. Gbogbo ibi tí mo ti fẹ́ gbà wọn ọ̀dà ń lò. Mo tún fẹ́ ọ́dà àjẹ́ online, wọ́n tún ní nẹ́tíwọ́ọ̀kì ọ̀dà.
Mo dákun, òní dààmú, èmi náà ti yá bọ̀ ra kéèjì.
Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ ní ẹ̀sùn ẹyẹ oúnjẹ náà ní bàbá àgbà.
Ń ṣì wọn ni ìsàn jẹ mọ́, mo bọ̀ ra kéèjì tí ń kó sí, máa kó síbẹ̀, ṣọ́kà bàbá ni wọ́n jẹ àbágbàdo.
Èmi ò gbẹ́yẹ kankan, ojú orí yín sì tó ẹlẹ́dàá yín tó ògùn rè. Èmi ò lẹ́yẹ orí ní nǹkan kan.
Kí ló wá dé?
Kò sí nǹkan kan.
Tó jẹ́ pé lójú àrìnkẹ́ náà mọ̀ wá. Wọ́n sọ mí lówó làbí, ìlówó lọ́wọ́, ìlówó lé.
Ẹ wò bá lè.
Ẹ dákun, wo orí mu tó gbógun tó gbé sẹ́tì. Ṣé mo lówó mo ló ti lówó?
Pariwo àwọn ará àdúgbò tó.
Ọwọ́ ló kádàrá mi. Mo gbé.
Ẹ jẹ́ àwọlé ká lọ yanjú.
Ìlọlẹ̀.
Sẹ́mu pé ta gbangba la wà. Ẹ wọlé, ẹ wọlé, ẹ mọ̀ wọnú ilé. Á yanjú ẹ̀ nú ilé.
Ìṣẹ́jú ẹ̀rọ rẹ̀ tóbi lẹ̀, ìṣẹ́jú ẹ̀rù lẹ̀, owó lábí tèmi. Ẹ dẹ́kun, ẹjọ́ owó bàbá lé òní tùmí lẹ̀.
Ẹ jẹ́ ń tú yín lẹ̀ Àní ẹ jẹ́ ń tú yín lẹ̀ nú ilé, ẹ kó bàtà, ẹ kó bàtà, ẹ jẹ́ ń tú yín lẹ̀ nú ilé.
ṣé epo foríjì mi. Kí n tọ́ka lọ́nà
Ẹ wá gbàtú sílẹ̀, ẹ wá gbàtú.
Ìtàn lọ Ìlọ.
Ẹ gbàtú sílẹ̀. Olórí ibú wèrè dé o, títẹ̀ mọ̀ sá fún ọ fún gan.
Kí ni ṣe yìí? Ọkọ àyàwó ń gbèsè. Kí ló dé tó jẹ́ pé ariwo nìkan ni lẹ́mọ̀ fi múnú àdúgbò dùn? Kí ló dé? Ẹ wá sọ ilé mi, ẹ sọ di ilé ariwo. Kí ló dé? Onígbèsè sì níyẹn ní sanwó. Bàbá, owó ilé mi ńkọ́? Ẹ ṣáà ti jẹ́wọ́ ilé, ẹ sanwó ilé.
Ẹ wo, ẹ kọ́kọ́ fọ̀rọ̀ owó lélẹ̀. Ṣé kò yẹ ká ẹ parí kẹ́ ẹ bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí omi? Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ yanjú, ẹ yanjú ẹ.
Èwo lọ́kàn mi ní ọ̀rọ̀ tó yẹ kí n yanjú?
Tó wà lẹ̀ lẹ́yẹ kẹ́ kọ́kọ́ yanjú wáyé pé lóòótọ́ ẹ ṣe dáadáa ni.
Ọ̀rọ̀ wo wọ́n fẹ́ bá mi sọ ńgbà wọn ọ̀lọ́kọ? Ọmọ pẹ́ tí ọba nírú ẹni ò ní mọ iye ẹni, wọn ò mọ iye ọkọ báwọn jẹ́ wọn yanjú tí wọ́n bá wá.
Dí òfagún wà, ẹ̀yin mọ̀mọ̀ tán o. Àtẹ̀mí ló ń ṣe òpó ń ṣe tara rẹ, tọkọ-tìyàwó irú ròǹbòrùn onígbèsè. Kí ló ṣe yín gan?
Èmi èbú àgbàlagbà, ẹ sì ṣe wá lóore. Ebe yìí lẹ jogún léyìí.
Mo jogún rẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ wípé ẹlẹ́nu rúnrún ọlọ́làmúya rẹ̀. Ẹ̀yin náà ṣeré nǹkan ká ẹ jogún lé ibi tá ẹ ti ń bọ̀, àbáwọn baba ńlá baba rí ọkọ lé ni.
Ìyá jogún lé. Ẹni ajẹwọ́ ilé àbí? Ọdún mélòó la jẹ?
Ṣé ìwọ ọmọ pé owó tó ti jẹ ó ti ní ọdún 2?
Mo lọ fẹ̀rẹ̀ sí kì í jọ́
Tó ti lé ni.
Ṣé kò tí ì lé? Níjọ́ lọkọ rẹ sọ fún ọ pé ò sanwó.
Ebi ń gbọ̀n kó mọ́ sálẹ̀ àbá ni.
Ìgbà òní àti wá kó mọ́ sálẹ̀ àbà? Ṣé kò tí lé lọ́dún 2?
Ọmọ ọmọ ṣẹ̀ṣẹ̀ rìn ni.
Ṣó ti jánu ọmọ ni?
Ọ̀dà ń gbà ló
Kò dùn mí mọ́, rí pé mo ti rí i pé aláìlójú ti tọkọ-tìyàwó lẹ́yìn méjèèjì jọ jẹ́.
Ẹ wo ẹ̀yin ìyá jogún Ìyá jogún lé.
Ẹ̀ tún lọ́rọ̀ rẹ.
Ṣé nígbà àwọn kan tá à ń fojú kan náà lè gan tá a rún mọ́ra ni?
Wàláì.
Sọ̀rọ̀ mi.
Àwa gan-an ojú wa ń rí tó. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé abájọ tẹ̀yìn gan ò fi gbé bẹ̀.
Kí ló ṣẹlẹ̀ Kí ló ṣẹlẹ̀ sí Ọlálàmísì tó lọ?
Sókó wá ṣe é ro làgbẹ̀dẹ pọ̀pọ́tà. Níjọ́ àlàmísì náà òkú yín máa ń wálé. Ẹ ní sàrà.
Ńjọ́ ni wọ́n ti lọ ilé baba ńlá baba rẹ tó ti lọ ṣe sàárà fún wọn.
Àní ẹ máa ṣe sàárà fún wọn, àpá àsunkún wa, ẹ máa ṣe sàárà fún wọn. Ṣé wá rẹ̀yìn gan kan lọ̀rọ̀ sí ni yín? Ẹ sì mójú ẹ mọ́ra bí okùnrin ńlá. Ṣé ẹ rí jọ́ tọmọkùnrin tí ó wà torí bẹ́ẹ̀ ṣé ń wo yìí, èèyàn yẹpẹrẹ ni, èèyàn yẹ̀yẹ́, èèyàn yọ̀rọ̀ ni. Ṣé ẹ rí jọ́ tó fẹ́ wá gbalẹ̀ ẹ̀ mójú ni? Èmi ṣe báyìí sí yín pé ẹ mọ̀ fún, ẹ mọ̀ fún, ẹ dáhùn. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ó jẹ gbèsè kú, ó sì ní owó lọ́wọ́. Ṣùgbọ́n kò ní san ni.
Sọmọ tó ń bá wí.
Ta ni ọ́?
Sọmọ tó ń bá wí.
Mo ní ta ni ọ́?
Ṣé bó ti yẹ kó máa sọ ni?
Bó kí wọ́n ṣe ń sọ. Ẹ bá ọ̀nà mi lọ́wọ́ ni ẹ dé. Ẹ bẹ́ẹ̀ gbáriwo wa láti jẹta àwọn ẹ̀fọ́ mi kan nu. Kò fún mi lówó oúnjẹ ìyá níbi ń jẹ.
Ẹ ṣùgbọ́n sọ mọ̀ pé irú ìró ń borùn lẹ́yìn méjèèjì tí wọ́n gan bá fẹ́ ni tí ò gbádùn bí eléyìí, a jẹ́ pé wọ́n gan ò sunwọ̀n.
Ẹ má sọ̀rọ̀ òdì sí o.
Tọ́wá ló ń fojú sọ̀rọ̀ sí mi wọn gbọ́.
Àní ẹ má sọ̀rọ̀ òdì sí o.
Ẹ jẹ́ wọ́n sọ sí mi.
Tó o bá dákẹ́, kọ́ ọ dákẹ́ ẹnu rẹ.
Kí lẹ ṣe fún
Nítorí owó ilé mi ni mo fẹ́ gbà. Sórí ní tí wọ́n ṣe fún ọ, ò ní wò tán, nítorí òfin ni wọ́n fi gbé ọ.
Jẹ́ ń báyìí olófin sọ̀rọ̀. Ẹ wo ẹ mọ̀fin. Ẹ mọ wárántì.
Ó yá kọ́ mi.
Ẹ bá fi wárántì gan tẹ fi gbé mi gan bó ṣe wà nísìn. Tẹ wá gbé mi dé kóòtù. Wọ́n sọ pé ẹ lọ fún mi ní 6 months.
6 months.
Ní fi wá ilé káàkiri káàkiri.
Ẹ wò ó.
Ìwọ tó mọ̀fin ní 6 months.
Sẹ́rí Sẹ́rí
Ó ní ìwọ tó mọ̀fin. Àánú rẹ̀ ò ṣe mí.
Ìdìbò nìkan mọ̀ yán. Bí ẹ ṣe ń wo ẹ̀yìn ẹ̀fẹ́ kò ní ìyàn kankan. Ìyá àyà rẹ̀ ojú eru wọn kú sí. Àbó oníyàn.
Ẹ dákun, ìyẹn ní bọ̀dá Júmọ̀.
Bọ̀dá Jímọ̀ tó sọ̀pà. Ṣé ipa wọn mọ̀ gbé lọ kóòtù?
Bọ̀dá Jímọ̀ tó pa.
Mọ́mì tó jogún lé ẹ̀rùn lẹ́wọ̀n.
Torí gbogbo tí ń ṣe yín kọ̀ọ̀kan mi. Ẹ bá lura yín, ṣùgbọ́n ẹ má lura yín pa ní ìsín o. Tẹ́ ẹ fi sanwó ilé mi, tẹ́ ẹ bá ti sanwó ilé mi tán, ẹ wá lè lura yín pa, ẹ lè yọ̀bẹ síra yín. Mo wá fún yín lọ́sẹ̀ 2 péré kẹ́ ẹ fi sanwó ilé mi. Bí bẹ́ẹ̀ kọ́, òfin ni wọ́n ègbè yín.
Ọ̀sẹ̀ 2 pẹ̀lú Ẹ kàwé ọ̀sẹ̀ 2 pẹ̀lú àlàyé.
Mọ̀mọ́ ìmọ̀ ṣe èèyàn o. Mọ̀mọ́ ìmọ̀ ṣe èèyàn o.
Ìyàwó ló ṣe yẹn.
Ọ̀sẹ̀ 2 tán bá lè mi, tẹ́ ẹ bá ní inú tẹ́ ẹ rò ní, tí ì ṣe pé inú yín ti fọ́ ẹ tí ẹ gbé fún ẹ po ìfún báyìí sì gbé mu. Ọ̀sẹ̀ 2 pẹ́ o fọmọlúàbí láti wọ́wọ́ mọ̀mọ́ ẹ yẹ jẹ́ nǹkan já.
Ọgọ̀ kọjá lọ bò.
Lọ́nú ilé.
Ṣé àròfẹ́ lọ́rùn ní àbárò kọ?
Èyí tó bá ti jọ lójú yín ni.
Dẹ́kun gbogbo owó tí ń rí ọ̀ǹgẹ̀. Ẹ dákun, ó yẹ ká àwọn ayé gan.
Ẹ bá rí ibú yín lọ́wọ́ lórí ibú wo lẹ̀ ń fún mi?
Owó ọ̀ǹgẹ̀ lọ́ ń gbà dẹ́kun.
Owó wo lẹ̀ ń fún mi?
Ọmọ olóbí kókó ọ̀ǹgẹ̀. Tọ́kẹ̀ ń jẹ Ẹ ọmọ olóbí.
Ṣé ń bímọ? Ẹ jẹ́ n wọlé.
Wọlé.
Èmi ọ̀fẹ́ mọ́ gbọ́kọ tèmi lẹ́nu kí n lè lálùbáríkà ní ẹ jẹ́ n wọlé. Nǹkan yín bàtà lórí. Ẹ yẹ ẹ jẹ́ n wọlé.
Nítorí ẹ lọlé. Mo gbọ́dọ̀ di ọmọlẹ̀. Tí mo bá tẹ̀lé ọ kí ni yóò ṣẹlẹ̀? Mo ní tí mo bá tẹ̀lé ọ kí ni yóò ṣẹlẹ̀?
Ń pọ̀ jẹ ni.
Pò ìyàwó mi lẹ́yẹ. Wo ẹ ẹnu ẹ ló ti wá wà ní ẹnu ẹ ló wà ní bí wọn ní bó ti wá gbádùn ayé ẹ ẹnu ẹ lájọ wà bẹ́ẹ̀ ni ńgbà bá jẹ mí pa tí ìní kókó gbèsè ayé mi ṣe bí wọn wá fọkàn gbé mi lọlé.
Ọkùnrin ọ̀gá mi kúlé sà.
Ẹ kúlé.
Wọ́n ti lé mi wálé o.
Ẹ̀ǹdẹ̀ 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 ẹ̀ǹdẹ̀.
Torí ẹ̀ mo ṣe tẹ̀lé wálé o. Wọ́n láwa méjèèjì ni. Kí n tiẹ̀.
Ó sábọ̀ yàn yín. Wọ́n lè yín wálé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dákun, ní sùúrù yẹn yanjú ẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, bàbá tiẹ̀ ńkọ́? Ṣé wọ́n ti sanwó tiẹ̀?
Rárá sà.
Bàbá ẹ wà ńkọ́?
Wọ́n wà nílé.
Ṣé wàá mọ̀lẹ́ náà lé bàbá ẹ ni? Àbí wò la.
Mo ní kí n kọ́kọ́ tẹ̀lé wálé ni.
Àbẹ gbọ́rọ̀ rẹ dẹ̀rẹ̀dẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀lé wálé.
Bẹ́ẹ̀ ni sà.
Ńgbà yẹ ẹ bá yẹ tiẹ̀ òkú, bàbá tiẹ̀ òkú, dẹ́kun, ṣé ńgbà tí ń bọ̀ wálé tiẹ̀ ṣọ́kọ̀ọ̀sẹ̀ ni? Ńlẹ́ àsìníwáyé, ọ̀yá alọ́ lé yín.
Kèsà ẹ ṣé sà.
Àsìníwáyé.
Ẹ sà.
Ńlẹ́ o, ẹni wọ́n sì wálé kọ́ má bàa sọnù. Dẹ́kun, ńgbà wọn á lé ọ wálé ni ìwọ náà wà ń bọ̀ àbí?
Mo ní mọ̀ bọ̀ nílé ni.
Kọ́ máa bọ̀ wá, kọ́ wá jókòó kalẹ̀, ń béèrè lọ́wọ́ ẹni. Wọ́n á lé ọ ní ó ṣe jókòó tí wọ́n kó jókòó lọ́hùn. Àbí wọ́n ní gbógun tàwọn tó ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà, kọ́ bá wọn jà, n ò lè bá wọn jà. Àwa ń bọ̀ ó ní bàbá ń gbẹ́jọ́ ni tí wọ́n ní kọ́ wá pè mí wá ni. Ẹ̀ẹ́n, kí ló wá ṣe lé?
Mo wá gbowó.
Ọba Tamiru ni ẹni tí ọjọ́ lọ́jọ́ etí yẹ ṣe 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 tí òfin ní kókó sẹ́kàn gbà tó ti mú ike epo tó ti fọ́ sáà nìyí, ọ̀tà tàtàtà ọ̀tà àgbo epo, ọwọ́ àṣọ rẹ̀ ní full house wife. Eré tiẹ̀ náà wá pé ọwọ́ à ń bọ̀ wálé sọ́mọ ni wọ́ yìí. Ẹ́ dákun, ṣé wọn ò ní ọgbọ́n àti nánà kan tó ọ̀dá àwọn tí ọ̀kan dá tó ọ? Dákun, alára tí wọ́n ń dá lérí títì, àmọ́ ìyàwó èèyàn tó bíbí irú jẹ́ wọ́n kọ́kọ́ kiri, wọ́n kiri bẹ́síkẹ́ lọ láàárọ̀ kí wọ́n tó pawó. Àwọn tí ọ̀dà tó ọ̀nù, àwọn kan bẹ́ńtìtì tó ń ṣe tó ń tajà gòsìlò, kò sí kankan tó tọ́ra ẹ wá tà. Ẹ̀ ń kẹ́ Àlàkẹ́, yípo yípo báyìí. Ìwọ náà ti tó mọ́kọ wálé, àmọ́ ìyá àwọn tí ò tó ọ àbí gbogbo tó tó ìgòkè tó tó pawó wálé eléré kéré. Kọjá pé bó ti lọ nísìnyí, kọjá pé ẹ ń lé àwọn ẹnìkan lọ kọ́kọ́ lọ, ṣé wọn ní fún wọn lówó? Wọ́n á ṣe náà dandan yà.
Bá mi.
Ọmọ orúkọ kú ṣe orúkọ yẹ dàrú, ọmọ orúkọ kú ṣe kó tó máa pawó wálé. Àbí gbogbo tọ́lọ̀ fún ẹ níṣẹ́ bí torí ọjà àárọ̀ àtọjà alẹ́ ni wọ́n wá ń sáré bọ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́. Kí n ti lẹ́nìkan tí wọ́n sọ pé tó ọmọ mi gba scholarship wo nípa ọkùnrin kan, ó promise yẹ ó ṣe ni à ń sáré bọ̀ wálé yà.
Tí mo fún yàn láwọ̀ ọdún.
Wọn ò lè fún ọ láwọn tó bá mọ eré ṣe dáadáa. Mo rò pórí yẹ lọ, à ń sáré ìyàbọ̀ wálé. Ẹ wọlé wọlé, kọ wá wọlé wọlé.
Bá mi, ẹ wọlé, ẹ jáde o.
Ẹ wọlé kí n jáde kọ tamiru lókun.
Ẹ kó owó wá o.
Mo kówó wá, owó tí mo kó kalẹ̀ kọ lọ sí kọ lọ́mù orí bí tí ń ṣẹ́jú màkò mọ́ ṣẹ́jú pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́. Ọ̀ ń sá lọ bóyá yìí, ọ̀ ń sá lọ bóyá yìí, èmi ní máa bọ̀ sọ̀rọ̀ orí ọ̀rọ̀ aṣọ ti mú ọ dàbí ọmọ opó.
Bá mi, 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 bá mi o, bá mi ti pa mí o, bá mi o.
Èmi mo ránṣẹ́ pé yìí.
Torí ẹni àlàyé wa.
Nípa ọ̀rọ̀ ilé ayé yìí ni bẹ́ẹ̀ ti ṣe ń ṣe tí àwọ̀ ọ̀ka ojú ìlú. Tẹ́ ẹ bá wo sàkú ẹ̀yin méjèèjì, ẹ rí wípé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe tẹ́ ń náwó mu ọwọ́ yín ètò.
Kò tó o, kò tó o.
Ọmọ yín tẹ́ mọ́ rán lépo ní máa kiri epo lọ. Ẹ tí ọmọ yìí bá kiri epo lọ tó depo nù sẹ́yìn nà.
Ṣé Àbákẹ́?
Ẹ òun náà ni ó ṣe náà ni wọ́n sunkún bẹ́ẹ̀ bá nà.
Ẹ àjà ọ̀dọ̀ ìyàwó mi ló bí. Ẹ dẹ́kun, tí ọmọ máa ṣe ohun tí ọ̀dà yín máa fọwọ́ pa lérí ni àbí?
Kò lè ṣẹlẹ̀.
Àbí kí n jẹ́ kọ́ ọmọ yàgbèrè àbí ẹ̀gúsí? Ẹ wo, èmi lè fọwọ́ pa ọmọ lérí o. Iná ni ẹ wo ni. Ṣẹ́rí pa yìí nípa yín, ìyá mi ni. Ìyá mi ti Ìbàdàn dé lọ́dún náà lọ́hùn wọn rajà wá. Wọ́n bá gbé ṣúgà sí eré pẹpẹ eré kínní, wọ́n bá náwó fà á fi wọ̀.
Wọ́n bá
Bá dànù.
Ṣẹ́rí gbà tí
ibi mọ̀mọ́ ti jẹ́ ọjẹ́ rè.
Eyín ni.
Ibi tó mọ̀mọ́ ti gbé jẹ́ ọjẹ́ rè.
Wọ́n jókòó tẹ̀mí náà ni wọ́n ń já mi jẹ́. Iná bí bàbá mi lọ́jọ́ tá ń wí, iná bí wọ́n débi wọ́n bá ní ọ̀yá ìṣó, wọ́n kàn fọwọ́ tì mí ń pàkọ́ ni. Wọ́n ní àwọn alálẹ́ pé ń bọ́ ọ̀dà, wọ́n bá láwọn mú mi lọ àgbẹ̀dẹ ni, báwọn lọ ń bu omi àgbẹ̀dẹ sí ọwọ́ mi pé eyín ìyá mi wọ́n wọ́ dànù. Àwọn ará àdúgbò bá ní à òkun ewó rúru káwa rúru, wọ́n bá dá mi padà. Ṣé ó wá dá? Ṣé tó bá jẹ́ bẹ́ẹ̀ pé ìyá mi ọ̀bá mi wíńgbà náà, ṣé n ti gọ̀?
Wọ́n ó ti gọ̀kú ebe sì rí pé wọ́n gbọ́n sásá.
Ìyàwó mi.
Ẹ bá gọ̀dọ̀rùn.
Ìbá rọ mi, wọn á ti rí ọ pè. Ẹ dákun, bọ́mọ bá ṣerú ẹ̀, mo wá fẹ́ kóhun gẹ́gẹ́ kọ́ máa rí pa àròbẹ́ mi náà ti fi ipa rẹ̀ hàn ẹ̀yìn ayé.
Kó náà fi tiẹ̀ hàn.
Kóhun náà máa fi tiẹ̀ hàn ìdí nìyí ni.
Ó mọ̀ ṣe ẹkú àìmọ̀ kan. Wo, ṣé ẹ̀yin ọmọ wípé ọmọ tẹ́ ẹ máa ń nà yìí ó ní fa ìpọ́njú sínú ilé ayé yín ni?
Àbájẹ́ lọmọ ni, torí gbà tá a ṣẹ̀ṣẹ̀ bí, ọ̀dọ̀ ìyá bàbá rẹ̀ ló wà fún bí oṣù mélòó kan o. Kọ́mọ̀ ṣe pé ìyá àǹtí fún ọmọ mi ní àjẹ́ o.
Ìyá ẹlẹ́kọ̀ọ́ ń kòtò.
Wọ́n lè lájẹ́.
Ẹgbẹ́nu sọ̀njọ́, ọmọ màmá wo ló lájẹ́? Màmá tó jẹ́ pé gbogbo màmá gbogbo ayé ni, gbogbo àbáyé wọn mọ màmá ńgbà wọn wà láyé. Kódà àwọn èèyàn á máa lọ sọ́dọ̀ màmá láti lọ máa gbàmọ̀ràn bí inú ilé wọn ó ṣe dáa, bí ilé wọn ó ṣe dáa. Ṣé o rí? Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ní ilẹ̀ Yorùbá, tí ọmọ bá da epo nù, àìná ọmọ tìtorí ti bẹ́ẹ̀ ni, èèyàn fẹnu bá wí ni, kì í ṣe lílù àlùpàmùkù tẹ̀yìn ń nà yìí. Lílù tẹ̀ ń lù yìí ní ń fa ìpọ́njú nínú ilé ayé yín.
Baálé mi sì kórí ibú bá mi.
Ó kó bọ́ ọ.
Baálé mi ní mo ń ná ọmọ o. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ mẹ́yìn sì gèlè tí ń fi jẹ yín lẹ́nu ni.
Ẹ dẹ́kun sí wọ́n kàn ń taari ọmọ sí mi ni.
Tẹ́mi bá tẹ̀ wá taari ẹ̀ sí bẹ́yìn bá jọ́ pé tó ní làákàyè ni.
Mò ń bọ̀.
Ṣé bẹ́yìn ò ní í nà án?
Ìrìn náà ṣèbí wò gbọ́dọ̀ lọ sọ mi pé bàbá ní bọ́mọ wí, yín sì ń bá wí, mo tún bọ́mọ wí nísìnyí ọ̀dà sí mi ní.
Ojú òfò tẹ́ mọ̀ ọ̀ràn nù sẹ́nà mi náà ni. Onísẹ́nà mi ni. Kí n lọ rí mọ́ yín láyà. Ẹ sì kọ́ rí ibú tí yín bá mi.
Bàbá ẹ dẹ́kun, ẹ mo fẹ́ bèrè kíní kan lọ́wọ́ yín. Torí bí ẹ ti sọ ní ara mi, èmi náà ṣẹ̀ṣẹ̀ wá ń padà sẹ́yìn pé ńgbà wọ́n ń pè mí ní owó labí owó labí tó kàn wá rùn ní ara mi. Kódà mo tiẹ̀ kọ́kọ́ wo mo fẹ́ kọ obìnrin pé àbóhùn ní ìràwọ̀ rẹ̀ ọba tèmi mọ́ ni.
Ìràwọ̀ àtijọ́ tá àtijọ́ ń lò, ìràwọ̀ tó ti fẹ́ẹ̀ lò tán, sọ sáré ibi tó ti fàpọ̀njú fúnra rẹ báyìí, ẹ bá sọ ohun tí ó ṣe bàbá.
Ẹ wò, àfi kẹ́ ẹ wá ọ̀nà tẹ́ ẹ fi gbà lọ bẹ ẹlẹ́dàá ọmọ òun kó dáríjì yín o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, késekése lẹ rí o, kàsàkàsà ń bọ̀, ìyún bàbá késekése. Wò, pàápàá jùlọ ìwọ tó jẹ́ olówó epo, ẹ tọ̀ àwọn àgbà lọ kí wọ́n fi ọ̀nà hàn yín, kí wọ́n fi hàn ọ́ bí ẹ ṣe bẹ ẹlẹ́dàá ọmọ òun tí ó fi dáríjì yín, tẹ́ ẹ fi rọ́nà lọ. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ rí bébà ńlẹ̀, owó lẹ́ẹ̀ mọ̀ pé.
Ẹ wo bàbá, èmi ọmọ ilé gbàjẹ́. Mo ní ilé gbàjọ ní ọ̀dà tí n bá wá gbà jẹ́, tí wọ́n bá ní ẹnikẹ́ni tó bá ti kọ́kọ́ yọjú sí mi tí mo nífẹ̀ẹ́ jù, kí n gun pa, ṣé n gún ọ pa?
Adẹ́kun, ta ló wá nífẹ̀ẹ́ sí jù? Ṣé mi ló nífẹ̀ẹ́ sí jù lọ ni?
Ta wá ni?
Èmi kọ́ o, ọmọ ẹni, ọmọ ẹ ló nífẹ̀ẹ́ sí jù lọ. Èmi tí a wá jẹ, ẹ dá mi gbà bọ́ọ̀dì. Ẹ dá mi kọ́.
Ọ̀dà màá gbà.
Ẹ dákẹ́tẹ́kẹ́ tí rẹ̀ gbàjẹ́ gbàjẹ́. Ẹ tọ̀ àwọn àgbà lọ káwọn àgbà sọ fún yín bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan, kì í ṣe ṣàjẹmú ní ọlọ́gbà ni. A ní ẹ tọ̀ àwọn àgbà lọ nílẹ̀ Yorùbá, ẹ tọ̀ àwọn àgbà lọ, wọ́n fi ọ̀nà yín, wọ́n sọ fún yín bí wọ́n ṣe é ṣe nǹkan. Kẹ́ ẹ bẹ́ ẹlẹ́dàá ọmọ yín kó dáríjì yín, kẹ́ ẹ kú ònú òsì. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ha! Ìjẹ́ ẹ wá rí i wípé kì í ṣe ohun tí ó dára ní ilẹ̀ Yorùbá kí a máa na ọmọ nítorí ipò da epo nù. Àdárí ẹ̀ṣẹ̀ irú eléyìí jìn ọmọ ni, nítorí wípé ó máa ń fa ìpọ́njú, ohun wàhálà, àìríṣe, àìríná, àìrílò sí inú ayé ẹni tí ó bá ń ṣe irú ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ máa gbádùn ọlọ́kan òjọ̀kan irú ètò báyìí, ẹ subscribe sí channel wa yìí, ẹ comment, ẹ bá wa máa share ẹ̀ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè máa gbádùn àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe tí a mú wá. Ẹ sì má gbàgbé láti comment o, nǹkan tí ẹ bá rí àbí nǹkan tí ẹ̀yin náà bá mọ̀ ní èèwọ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Èmi ni tiyín tòótọ́, Biliamin Adétòkunbọ̀ mọ́ Yusuf.
Kó má bàjẹ́ lórí mi o, kò ní bàjẹ́ lórí ẹ o, la ṣe ń ké. Kò ní bàjẹ́ lórí mi o, kó má bàjẹ́ lórí ẹ o, la ṣe ń ké. Bam TV pè yín o, Bam TV pè yín o, ah. Bam TV pè yín o, Bam TV pè yín o, ah. À ń pè gbogbo ládéládé, à ń pè ẹ̀yin lóyè lóyè, ẹ má ṣe jẹ́ ká ṣà ó parun.